Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good day everybody that is watching us all over the world. This is Face TV Africa. Àwọn tá a fẹ́ gbéyẹ̀wò lénìí kò ju àwọn ohun tó ń ṣẹlẹ̀ nípa àwọn politics ní Nàìjíríà àti ní ìlú Èkó lápapọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ti ń ló ti ń ló ti ń ló ti ń búyọ lórí election tó ń bọ̀ yìí. Ṣe rí àwọn election tí ó ń ṣẹlẹ̀ yìí, ó kọ́ everybody lọ́gbọ́n, and ọgbọ́n tó jẹ́ kọ́ wa ni wípé àwa tá jẹ́, if you are a politician and you hold a position, you have to do the right thing, because ọ̀pọ̀lọpọ̀ ìmíì, you will be in a position for you to do for your people, wàá máa díbọ́ ẹ kò sí nǹkan kan. Now, I don't know the reason why tó yẹ pé tó bá ti wá tó time tí election bá máa wá dé, some of you now start giving, you now start doing the necessary things, which is very wrong. Kíní yìí kó bá ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ wo Desmond Elliott, for so many years tó ti wà ní Sùúrùlérè constituency yẹn, tó ti ń ṣe àwọn nǹkan fún àwọn èèyàn, bíi kó gbé ike méjì mẹ́ta nígbà tí COVID-19, kó ní kó máa fọwọ́, kó máa fẹsẹ̀, kó fi igi bridge. I don't understand people sometimes. And ẹ̀jẹ̀ ní kíní lọ, even nǹkan tó ò bá sí ní position láti ṣe kíní yẹn, I'm talking of Desmond Elliott now, even if you are not in the position to do that and you have power or o ní part kan láti influence ní society yẹn, you have to do it, even if it's not your money. Now, ó wá dìde sí eight transformer. Mi ò believe pé House of Assembly lè ṣe wípé House of Assembly ó lè gbé 18 transformer sílẹ̀, a member of House of Assembly. Bóyá irọ́ jẹ̀ ní o, I don't know, but tó bá yẹ pé òótọ́ ni, kí House of Assembly member, a House of Assembly, kò ń ṣe the whole house o, kó wá gbé eight transformer sílẹ̀ fún àwọn areas wọn ní Sùúrùlérè. Amen. Oh, so you can do all these things before and you refused. No now, and I don't know tí àwọn èèyàn bá tó bá bẹ̀bẹ̀, fine, but I think ó jẹ́ kí wọ́n teach àwọn politicians wa ní lesson. Ó jẹ́ kó teach àwọn ọkùnrin lesson. At least Desmond Elliott ṣe àti lọ bí ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, sẹ́mẹ́ta, and now you can come out now and start doing the necessary things. Fine, that's not a problem. Now, ẹ jẹ́ ká move lọ sọ́dọ̀ Gómìnà Sanwó-Olú. The man has did well, ó ṣe a lot of things, but màá fẹ́ jẹ́ kí gbogbo wa understand pé àsìkò tí ọ̀rọ̀ election yìí dé yìí sìn, Sanwó-Olú, èmi believe pé we should give him the second chance, because to me, Lagos is working. That is my own personal opinion. Ìwọ tí o bá sọ pé Lagos will work, let's look other states. And some of you depend on, okay, the revenue tó ń generate kò tó tàwọn state yẹn. Accepted. Calm down, a máa jọ analyse ẹ̀ fúnra wa. And that is why I said I don't love abusive comments. We learn every day. In as much tí o bá fún mi ní comment tí mo lè fi gain more knowledge nípa nǹkan tí mo sọ, there is no problem in it. And meanwhile, you can also gain from what I'm saying too. Now, Lagos is working and Gbadebo is coming and saying that Lagos is not working. Ṣe rí, ẹ má yẹ ká tanra wa. Tá a bá sọ wípé tá a bá rọ dídùn fún a máa rọra dé ogun àbá lọ́mọ yẹn sọ nǹkan máa ń pa òwe rẹ. Ẹ má jẹ́ ká ti nǹkan tó jẹ́ ká ti dànù torí wípé ẹ, because most of nǹkan tí Gbadebo fi ń campaign ní pé, ok, agbèrò, òun máa mẹ́sàn pé òun eradicate wọn, òun máa ṣe gbá, òun máa ṣe kòdò. Ẹ jọ, agbèrò tó ń sọ yìí, ṣé peace wà l'Ékòó àbí kò sí peace l'Ékòó? A lack security l'Ékòó? A lack ẹ̀. Mi ò ní pé Èkó wà secure 100%, but we still live peacefully.
With that, torí tá a bá ń sọ wípé ayótọ́ àwa wá bẹ́kùbẹ́kù, ah, ó máa difficult o, torí iṣẹ́ tó fẹ́ pèsè fáwọn ẹni, because àwọn politicians, what they can do, wọ́n máa sọ fún yín ní campaign. Tí èèyàn bá ń ṣe iṣẹ́, ẹ̀rẹ́ ká gbà pé ó ń ṣiṣẹ́. Èmi believe pé nǹkan tó sú àwọn èèyàn l'Ékòó òun ní Bọ́lá Ahmed Tinubu, pé kì Bọ́lá Ahmed Tinubu has been ruling for years. Ṣé òun nìkan ni? Ṣé rí, ṣé òun nìkan ni yẹn? Ó ti pa a lot of people, ó ti pa Yorùbá. Yorùbá ló ní problem. Ṣé òun nìkan ni yẹn? And ṣé òun nìkan ni tá à ń sọ yìí? Ó wà nílé everybody, ó wà nídìílé everybody. Tọ́lọ́run máa gbé ẹnìkan dìde tó máa jẹ́ pé òun nìkan náà lẹ́ máa lè lọ bá láti l'assistance láti lọ ẹ̀, á jẹ́ kó assist yín. Ẹnìkan máa wà nínú ìdílé kan tó máa jẹ́ pé òun nìkan ni. Ẹnìkan máa wà ní community kan tó máa jẹ́ pé òun nìkan ni. Ẹnìkan máa wà ní state kan tó máa jẹ́ pé òun nìkan ni. Kò sí kó wọ́n rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká mú ìlara àbí pé ṣóun nìkan ni mọ́ ọ̀rọ̀ politics tó wà l'Ékòó yìí. Èmi ò bá pé okay, you might be Igbo or Hausa, because Lagos ti mix. Igbo ti gbé bẹ́ẹ̀, Ìgbìrà ti gbé bẹ́ẹ̀, Hausa ti gbé bẹ́ẹ̀, Yorùbá kò pọ̀ díẹ̀ jù wọ́n lọ ni, but Igbo ti Yorùbá, Lagos ti mix. So anybody ó lè jẹ gómìnà Lagos. Èmi ò kí ń bá wọn sọ ọgbọ̀n yẹn pé ẹ bí àwọn ọmọ Yorùbá ò kì í ṣe ọmọ Yorùbá, but ẹni tó bá understand culture wa, tó understand tradition wa, òun ni ká gbé síbẹ̀, so that kò sọgbọ́n. Àwọn policy kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ eradicate torí politics, because I'm very certainly sure Nàìjíríà yìí máa pín bó pẹ́ bóyá. Nàìjíríà máa pín. So tó bá pín yẹn, a gbọ́dọ̀ ní àwọn culture àti tradition tó ti wà ńlẹ̀. But ibi tí mò ń lọ ní pé ẹ má jẹ́ ká sọ wípé torí pé Bọ́lá Ahmed sú wa l'Ékòó, àwa fẹ́ gbọ́ ẹni, àwa fẹ́ kọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Díẹ̀díẹ̀ lè yọ kọ̀ọ̀kan o, torí tẹ bá kọ́ lákọ̀jù, ó máa padà affect wa tó bá yá. Onímọ̀ tó bá yẹ tó pariwo pé àwọn agbèrò ṣe kí ni, àwọn agbèrò ṣe kí nìyẹn. Tí o bá wo agbèrò Èkó sí agbèrò àwọn ilẹ̀ Ìgbò, wàá mọ̀ pé agbèrò kó yàtọ̀ ságbèrò. Ẹ̀yin tẹ́ believe pé okay, the tout in Lagos, ah, just go to Anambra or Enugu and go and see their all these touts. You will know the difference, because the way tó ṣe ń react gan, ìwọ́n fún ara ìwọ́n máa bà ẹ́ lórí ìdúró. So ẹ má jẹ́ ká gbé ọ̀rọ̀ pé ẹ Lagos State, Lagos State is working, either you like it or not, it's obvious. A lè move, a lè lọ. Okay, ẹ wo gbogbo ìgbà tí ọ̀rọ̀ challenges, ọ̀rọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn kidnapper tó kidnap ní kí lórúkọ yẹn tó ń wá rapidly so many times, and this within 2 months everything just disappear. They are really trying their possible best. So ẹ má jẹ́ ká wò torí wípé ẹnìkan sú wa, ẹni tó sú nìyẹn, because ọ̀rọ̀ wa dàbí, ẹ má yẹ kọ́ ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Libya. Ṣe é pé Libya president nígbà yẹn, àwọn aráàlú ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún kò ṣe dáadáa. Wọ́n jẹ́ mọ enjoyment tó wà ní government ẹ̀, wọ́n mọ a lot of benefit tí wọ́n ń rí ní government Gaddafi gbà yẹn, but because of pé àwọn Amẹ́ríkà wá láti intervene, wọ́n mọ̀ nǹkan tó ń wá nílùú yẹn, wọ́n da omi àlàáfíà ìlú yẹn rú. Àwọn ọmọ ìlú ló sọ pé Gaddafi wa ò dá mọ́ pẹ̀lú nǹkan tó ń benefit sí. So ẹ padà ká wá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Libya sí. Libya tó jẹ́ pé wọ́n bí ẹ ti bímọ báyìí, ó ti ní àwọn nǹkan tó nílẹ̀, kò sí gbogbo yẹn mọ́ fún wọn. Ìyà yẹn wá triple. Tẹ́ bá sọ wípé ẹ fẹ́ yọ Sanwó-Olú kúrò nípò torí wípé ọ̀rọ̀ EndSARS, máàlì ti sọ̀rọ̀ severally ipò nǹkan lòun order Lekki toll gate. Tí a bá jẹ́ fẹ́ fìyẹn sọ fún pé ìwọ níṣẹ́, ìwọ níṣẹ́, à ń ṣera wa ni.
Rí bíi pé aṣáfẹ́ fi nǹkan mú. But now ẹni tí come out, ẹ ti béèrè question lọ́wọ́ ẹ̀ lóríṣiríṣi, ó ti sọ fún yín pé òun ò mọ̀ nípa ọ̀rọ̀ Lekki toll gate, òun kọ́ lòun rán order. Ó lè má fẹ́ sọ̀rọ̀ pé òkè látòkè ni ó ti ṣẹlẹ̀, ó lè má fẹ́ dárúkọ kó má bàa implicate ọ̀gá ẹ̀, which is the president, torí kò sí èèyàn tó lè order nǹkan bẹ́ẹ̀ yẹn láì ṣe èèyàn tó wà tó jẹ́ commander in chief of armed force, because everybody ló mọ̀ wípé gómìnà ò ní àṣẹ lórí àwọn ọlọ́pàá, gómìnà ò ní lórí àṣẹ lórí àwọn army. It's not possible kí gómìnà order. Ó kìí ṣe àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Màgódò recently. Ta ló order pé kí ọlọ́pàá yẹn má gbọ́ràn sí Sanwó-Olú lẹ́nu tó ń ṣẹlẹ̀ ní Màgódò recently? Odidi gómìnà? No, ó yẹ kẹ́ fi mọ̀ wípé gómìnà ò láṣẹ lórí ọlọ́pàá. Gómìnà ò lè ever láyé ní kí wọ́n shoot níbẹ̀ yẹn, kò possible. Ẹ má yẹ ká tọ́ra wa, ẹ má jẹ́ ká tọ́ra wa, kò possible. Is the only president ló lè order kan bẹ́ẹ̀ yẹn. Omi ò lè sọ bóyá president ni o, but wọ́n in as much tí Sanwó-Olú ti jáde tó ti ní pé òun ò ní power, ẹ jẹ́ ká accept ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá sọ wípé gọ́ọ̀mẹ̀ntì Sanwó-Olú ò dáa, jọ̀ọ́, kí ni ká pè tàwọn other states with all the development tá à ń rí everywhere, pẹ̀lú bó ṣe ń build àwọn schools? Because kò sẹ́ni tó fẹ́ wọlé tó máa sọ fún pé òun ṣe dáadáa. Èyí Gbádébọ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ náà, tó bá wọlé, àwọn tó bá fẹ́, tó bá di after 4 years, wọ́n ti sọ pé òun náà ò ṣe dáadáa ni now. Ẹ má jẹ́ ká da omi àlàáfíà Èkó rú o, torí tí ọ̀rọ̀ yìí bá di wípé òkè ẹlẹ́ni lọ, ẹni tó bọ̀ yìí kò ní experience kankan. This is Lagos, like the fifth largest economy in Africa, and èèyàn tó ò tí understand, tó ò tí kò ní company rí, you are saying that one should not can now come to rule Lagos. Kò hold di pé òun establish company kan rí, òun establish business kan rí. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Let's think deeply. This is not about pé bóyá pé kò lè ṣe é, but ó ní láti understand nǹkan tó ń pè ní government. Ó ní láti understand ẹ̀. Gbogbo àwọn certificate tó ní kò jọ mọ́ gbogbo ọ̀rọ̀ pé, see, let us be sincere to ourselves. Ẹ má jẹ́ ká sọ Èkó di nǹkan tó jẹ́ ká sọ di. Àwọn a lot of things wà behind this thing o. Ẹ má yẹ kí n tọ̀ yìí, ẹ má yẹ kí n tọ̀ yìí. A lot of things ó wà behind it. So to me, mo believe pé tí ó bá ti ń di ọ̀rọ̀ Sanwó-Olú, Lagos State, they are trying, and we see that all their revenue ó increase day by day, yearly by year, because everybody no understand pé láti 1999, from like 580 something million, now close to 58, let's say close to ₦60 billion in a month. And somebody now telling me wípé Lagos State ò better. Ah, ẹ má jẹ́ ká try nǹkan tó yẹ ká try. Let's leave this man to go for second time again, torí ẹ má jẹ́ ká ṣe nǹkan tó máa kó bá wa o. Ẹ àwọn agbèrò dá, àwọn agbèrò dá, ṣé agbèrò tó àwọn agbèrò ní problem tiwọn, and problem yẹn a máa padà ṣe, kò ń ṣe pé a máa ṣe lẹ́ẹ̀kan náà. Now I wanted to ask you something. Gbà tó wò wá, ẹ jọ, ẹni tó bá mọ Òṣòdì dáadáa, garage tó wà lóṣòdì is more than 50 something now. Garage tó wà bẹ́ẹ̀ ṣe kò tó 12. Báwo ló ṣe lé wọn? Báwo ló ṣe lé wọn lóṣòdì yẹn? Ọgbọ́n ni egbogbo pé ẹ máa ṣe, a máa ṣe gbogbo nígbà tí the federal government tí wọ́n lé àwọn Boko Haram tó bá wọn jà pẹ̀lú ìbò, pẹ̀lú everything, ẹ̀wọ̀n kan tó ń lé gbogbo garage àwọn èèyàn, àwọn NURTW, wọ́n ti ń rebuild ẹ̀, tó ti ń kó àwọn oníwú car síbẹ̀.
Strategy ni. You cannot just say you want to eradicate something, boom, ó máa affect èèyàn. Ó ní ìpè ẹni yẹn ò ní kò ní understand nípa government. Díẹ̀ díẹ̀ lè eradicate nǹkan. Tó bá lè fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà, wàhálà ló máa dá sílẹ̀ fún wa. So mi ò ní sọ jù yẹn lọ lórí ọ̀rọ̀ Sanwó-Olú. Èyí máa jẹ́ kẹ́ understand pé Sanwó-Olú ò ní nǹkan ṣe, and thank God the vote tó affect Tinubu Lagos State last election, Muslim Muslim ticket pẹ̀lú EndSARS issue pẹ̀lú APC crisis pẹ̀lú. So I think the only one tó kúrò tó lè wà ń bẹ̀ òun ni ti youth. So, and I will hold our youth, ẹ jẹ́ ká understand pé kò sí ọ̀nà tó máa dé bí position kan tó ò ní ṣe one or two mistake o. So everybody can be perfect. Gbogbo ọ̀tọ́ tó ń disagree pẹ̀lú Sanwó-Olú sí i pé kò ní dára, kò sí dáadáa, ẹ jọ, kí ni quality tẹ rí lára Gbádébọ̀ yẹn? Ó ní right láti jẹ gómìnà Lagos State, fine, but kí ni quality tẹ rí ju wípé ọ̀rọ̀ wípé ta ló order shooting yìí, ta ló ṣe gbá, ta ló ṣe kòdò? No, we can't be doing that. Ẹni yìí ti sọ kí ní time without number, I'm not the one that ordered the shooting. What else do you now want? Because tó bá ń fa ọ̀rọ̀ yìí lọ́rọ̀ wípé ìwọ ló order ẹ̀, ìwọ ló order shoot yẹn, ẹ má yẹ kí n tọ̀ yín. Kò sẹ́ni tó fẹ́ order, tó fẹ́ command àwọn army yìí. It's not possible. Gómìnà ò lè command wọn, ọlọ́pàá lásán wọn ò lè command wọn, bìlẹ̀ tàṣírí. It's not possible.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.